A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́, pàápàá jùlọ òní tí jẹ́ tó ń ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2024. Mo gbà ládùúrà wípé bá a ṣe jọ rí ìbẹ̀rẹ̀ oṣù yìí, a jọ rí ìparí rẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín Kristi.
Ire àti àánú Ọlọ́run á máa bá ẹnìkọ̀ọ̀kan yín.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a yìn yín o, a gbé orúkọ yín ga. Bó wù inú àánú yín, ẹ jẹ́ ká tún rí ìbẹ̀rẹ̀ oṣù mìíràn nínú ọdún yìí. Bàbá wa àti Ọlọ́run wa, à ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ máa bá wa lọ.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti lè jẹ́ olùṣe ọ̀rọ̀ yín o.
Àmín.
Pàápàá jùlọ nínú oṣù kẹta ọdún yìí, lórúkọ Jésù, ohun rere gbogbo ẹ jẹ́ kó bà lé wa.
Àmín.
Ẹ ṣàánú fún wa. Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. Òní tí í ṣe ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2025. Orí ọ̀rọ̀ wa ni ìwúwo ọkàn àti ìgbésẹ̀ tí ó yẹ láti gbé. Ibi kíkà ní ìwé Ẹ́sítérì orí kẹrin, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní.
Nígbà tí Mọ́dékàì mọ gbogbo ohun tí a ṣe, Mọ́dékàì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ òun eérú bo ara rẹ̀, ó sì jáde lọ sí àárín ìlú náà, ó sì sọkún kíkan àti kíkorò. Ó tilẹ̀ wá síwájú ẹnu ọ̀nà ilé ọba, nítorí kò sí ẹnìkan tí ó fi aṣọ ọ̀fọ̀ sí ara tí ó gbọ́dọ̀ wọ ẹnu ọ̀nà ilé ọba. Àti ní gbogbo ìgbèríko níbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé, ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù, àti ààwẹ̀ àti ẹkún àti ìpohùnréré. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sì dùbúlẹ̀ nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Ẹsẹ̀ ìkejìlá, wọ́n sì sọ ọ̀rọ̀ Ẹ́sítérì fún Mọ́dékàì. Nígbà náà ni Mọ́dékàì sọ kí á dá Ẹ́sítérì lóhùn pé, má ṣe rò nínú ara rẹ pé ìwọ ó là nínú ilé ọba ju gbogbo àwọn Júù lọ, nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá lé àkókò yìí, nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá, ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. Ta ló sì mọ̀ bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe di dé ìjọba? Nígbà náà ni Ẹ́sítérì rán wọn lọ ìfi èsì fún Mọ́dékàì, lọ pé àwọn Júù tí a lè rí ní Ṣúṣánì jọ, kí ẹ̀yin kí ó sì máa gbààwẹ̀ fún mi, kí ẹ̀yin kí ó má ṣe jẹun, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe mu ní ijọ́ mẹ́ta tọ̀sán tòru. Èmi pẹ̀lú àti àwọn ìránṣẹ́ mi yóò gbààwẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́, bẹ́ẹ̀ ni èmi yóò sì wọ ilé tọ̀ ọba lọ tí ó lòdì sí òfin. Bí mo bá ṣègbé, mo ṣègbé. Bẹ́ẹ̀ ni Mọ́dékàì bá ọ̀nà rẹ̀ lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin, gbogbo èyí tí Ẹ́sítérì ti pàṣẹ fún un. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìwúwo ọkàn àti ìgbésẹ̀ tí ó yẹ láti gbé. Ǹjẹ́ o ní ìwúwo ọkàn? Ǹjẹ́ o ti ní rí? Ǹjẹ́ òun ní bá a ṣe ń bára wa sọ̀rọ̀ yìí? Gbọ́. Ìwúwo ọkàn túmọ̀ sí kí ènìyàn ní ìdààmú nínú ọkàn àti kí ohun kan máa jẹ́ ènìyàn lọ́kàn nípa ipò tí nǹkan wà, nípa ẹnìkan tàbí nípa àwọn ènìyàn kan. Ìwúwo ọkàn lè wáyé nípa ìròyìn tí ènìyàn bá gbọ́, ìbáṣepọ̀ tí ènìyàn ní tàbí ìwádìí ti ènìyàn. That is tá à ń pè ní ìwúwo ọkàn ni. Ará, ohun tá à ń pè ní kí mo pè é ìwúwo ọkàn. Kí nǹkan máa dàyàn láàmú nípa ìròyìn téèyàn gbọ́ tàbí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀, kí inú èèyàn máa dùn, kí inú ọkàn èèyàn máa balẹ̀, kí ó dàbí pé ayọ̀ ti jìnnà sí ni. Ibi tá a kà yìí, a rí Mordecai nígbà tó gbọ́ wípé Hámánì ti pinnu láti pa gbogbo Júù run. Orú nǹkan wọ̀nyí náà ló ṣẹlẹ̀ sí Nehemiah nígbà tó gbọ́ wípé ipò tí Jerusalem wà kò dára. Àwọn méjèèjì wọ̀nyí wọ́n ní ìwúwo ọkàn. Inú wọn bàjẹ́ wípé báwo la ti gbọ́ Hámánì wà ní ààfin ọba níbi tó ti ń ṣiṣẹ́ ló ti ní Mordecai ó wà ní ààfin ọba níbi tó ti ń ṣiṣẹ́ ló ti gbọ́ wípé Hámánì tó jẹ́ ọ̀kan nínú àwọn olóyè ìlú ó fẹ́ pa gbogbo Júù, àwọn ìbátan rẹ̀ ó fẹ́ pa wọ́n run. Ìfẹ́ tí Hámánì ní sí àwọn ará Júù, àwọn ìbátan rẹ̀ ló mú kí ó ní ìwúwo ọkàn wípé ikú tó ń pa ojúgbà ẹni òwe ló ń pa fún ni.
Wọ́n lòwe ló ń pa
Tó bá kan Júù, ó fi hàn wípé yóò kan òun gan pàápàá.
Ṣèbí Júù ló ná.
Júù sì ló náà.
Wọ́n ní ká pa Júù, ibo ló ń fẹ́ sá lọ?
Ìwúwo ọkàn yìí dé, ọkàn rẹ̀ gbọgbẹ́.
Ìdààmú pọ̀.
Ìdààmú wá pọ̀.
Ìwúwo ọkàn yìí ló fa ẹkún, Nígbà tágbàlagbà bá ń sun ẹkún, òun ló fa ẹkún fún Mọ́dékáì àti àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni. Ará nínú Olúwa, ohun tá à ń sọ fún wa lówùúrọ̀ yìí ni wípé tí ìwúwo ọkàn bá wà, ta ló yẹ ká sátọ̀? Ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Kí ló yẹ ká ṣe?
Bí wo ọkàn bá dé, wọ́n lẹ́ni tó mọ̀nà ní ká sátọ̀. Ta ni? Ààrẹ mú ọ, ọkàn rẹ̀ pòrúurú. Sọ fún Jésù, sọ fún Jésù, òun lọ́rẹ́ tí o mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ọ̀rẹ́ tàbí iyèkan bí rẹ̀, sọ fún Jésù nìkan. Nígbà tí ọ̀rọ̀ bá dà báyìí, nígbà tí ẹrù bá kọ òkè tó kọ ilẹ̀, tí ò sí tó gbé sí, ibo la gbé sí? Ká ọ̀dọ̀ Jésù. Jésù la gbé wo, ó ní ìgbésẹ̀ tó yẹ ká gbé. Kì í ṣe pé ibi táwọn ti máa tàn wá jẹ, iye táwọn ti máa ha itọ́ lé wa lórí, ṣe táwọn ti máa sọ pé ah oh hu, tí jìnnì yóò ti bù ọ́.
Tí ò sì sí nǹkan kan bẹ́ẹ̀.
Ìgbà tẹ́lẹ̀ bá kọjá lọ, tó bá gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé, ìwúwo ọkàn ẹ̀ gan yóò wà tó lọ ní ìlọ́po ọ̀nà bíi márùn-ún. Tọ́lọ́run ìgbè ń pè ní hypertension, BP rẹ̀ wà ráìsì, yóò lọ òkè. Ìgbésẹ̀ tó yẹ ká gbé tá a bá ní ìpèníjà kan lọ́nà kan náà ni pé ká tọ̀ Jésù wá. Nígbà tí Hánà ní ìwúwo ọkàn lórí àìṣe kíni, àìrí ọmọ bí, kí ló ṣe? Ó gbégbèsè lọ bá Ọlọ́run. Nígbà tí Mósè tó ní ìwúwo ọkàn létí òkun pa, kí ló ṣe? Ó ké pe Ọlọ́run. Èmi àti ẹ̀yin, kí ló lè fa ìwúwo ọkàn? Ẹ̀já lọ. Ìgbésẹ̀ tí ká gbé ni pé ká tọ̀ Ọlọ́run lọ. Òun ni ó mọ ọ̀nà, òun ló mọ òpin ṣáájú ìbẹ̀rẹ̀. Lórúkọ Jésù, a rí àánú gbà.
Àmín.
Jẹ́yìn bá fi Jésù tó fi ọ̀rọ̀ ayé rẹ̀ lọ Jésù, Jésù ó tọ́ ní ọ̀nà tí yóò rìn.
Ará, Mordecai ó ní ìwúwo ọkàn torí pé a fẹ́ pa àwọn ìbátan rẹ̀. Ǹjẹ́ ipò tí wọn náà wà tó ní àǹfààní láti gbọ́ àwọn nǹkan kan tá a fẹ́ ṣe sí àwọn mọ̀lẹ́bí àbí ará àbí ìlú rẹ̀, ǹjẹ́ o ní ìwúwo ọkàn láti má jẹ́ kí irú rẹ̀ kó ṣẹlẹ̀?
Tọkàn rẹ̀ gbọgbẹ́.
Sọ́kàn rẹ̀ gbọgbẹ́ lórí nǹkan bẹ́ẹ̀, àbí o máa sọ wípé èmi kò kúkú lè kàn mí? Ní gbogbo ibi tó wù ká bá bára wa, ipò tó wù ká bára wa, tí nǹkan ò bá lọ déédéé fún àwọn tó jẹ́ ará wa àbí ìbátan wa, ẹ jẹ́ ká ní ìgbọgbẹ́ ọkàn láti lè jẹ́ kí ìtura kó dé bá wọn.
Ẹ ń sọ ẹ ní báwo dáadáa ní tí Ẹ́sítérì ṣe nìyẹn o. Ọkàn tiẹ̀ náà gbọgbẹ́ àti Mọ́dékáì láti jẹ́ kí àwọn orílẹ̀-èdè Júù kán mọ́ kú.
Àti Mọ́dékáì. Ìyípadà kó dé bá àṣẹ tí Hámánì fẹ́ gbé tàbí ìgbésẹ̀ tí Hámánì fẹ́ gbé. Ká ní wọn ò níwò ọkàn tán káwọ́ gbéra, tí wọn ò gbé ìgbésẹ̀ láti gbààwẹ̀ àti àdúrà, ohun tá a wí kọ́ là bá máa wí.
A gbọ́dọ̀ ní ìwúwo ọkàn sí ìmúpadàbọ̀sípò.
Sípò.
Ara Àmín.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wá àlàáfíà Jerusalem Ká bàa lè ṣe rere, yóò dára fún wa.
ká bàa lè ṣeré. Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, àwa ọmọ rẹ, a fi ara wa lé yín lọ́wọ́. Ẹ jọ̀wọ́, ní gbogbo ibi tí ìwúwo ọkàn bá wà lákòókò yìí nínú ayé wa, Olúwa, ẹ wá fi ìtura fún wa.
Àmín.
Ohun gbogbo tó wù kó máa jẹ́ bí ìdààmú, wàhálà nínú ayé ẹnìkọ̀ọ̀kan tí ò fi rí oorun sùn, Ọlọ́run, ó yẹ bá wọn tán ìṣòro.
Àmín.
Ẹ dá sí ọ̀rọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín.
Hallelujah.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ẹnìkọ̀ọ̀kan yín nínú ìbẹ̀rẹ̀ oṣù yìí, gbogbo ìdààmú ayé yín, òpin dé bá a.
Àmín.
Nínú oṣù kẹta yìí, lórúkọ Jésù, Ọlọ́run á bá yín pàdé.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Ìnira ó jìnnà sí yín.
Àmín.
Ìnira ó jìnnà sí yín.
Àmín.
Àlàáfíà tó kọjá òye ènìyàn, lórúkọ Jésù, á dé bá yín.
Àmín.
Gbogbo ìwúwo ọkàn máa pòórá.
Àmín.
Lórúkọ Jésù, ó máa pòórá.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á sì tó fún yín.
Àmín.
Torí tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ lọ ṣe rere lóṣù yìí.
Àmín Jésù.